Ìjọba àpapọ̀ ti ń sa gbogbo ipá wọn láti ṣe àdínkù ìṣẹ́ àti òṣì jákèjádò ilẹ̀ Nàìjíríà. Akọ̀ròyìn wa ti ṣe òfíntótó pàtàkì ṣíṣe àyẹ̀wò ọkọ̀ ẹni lóòrèkóòrè àti títẹ̀lé ìlànà àti òfin ojú pópó láti lè ṣe àdínkù súnkẹrẹ fàkẹrẹ àti ìjàmbá ọkọ̀ nínú àwọn oṣù bàbàbà tí a wà nínú rẹ̀ yìí. Ẹ káalẹ́, ẹ kú àtòórọ̀, Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ẹ gbọ́ àwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Sísọ ò dàbí ṣíṣe, èyí ni àwọn nǹkan tó jẹ́ àpérò fún àwọn akọ́ṣẹ́mọṣẹ́ àti àwọn olùgbàlejò wa tó wà nínú ìròyìn wa Good Morning Nigeria, tí àwọn olùrànwọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn mínísítà ilẹ̀ wa kí wọ́n má ṣe ṣe ìrẹ̀wẹ̀sì, kí wọ́n sì má káàárẹ̀ ọkàn lórí kíkọ̀yìn sí àbádòfin ìpinnu ìlànà mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ tí ààrẹ orílẹ̀-èdè yìí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe ìlérí rẹ̀ láti lè jẹ́ kí ìrètí orílẹ̀-èdè yìí ó sọjí. Àwọn àlejò lórí ètò òwúrọ̀ wa Good Morning Nigeria ti ní àwọn ò sọ ìrètí nù wípé àwọn sì ní ìgbàgbọ́ wípé gbogbo ìlérí tí àwọn aṣáájú wa ṣe nígbà ìdìbò yóò wà ní ìmúṣẹ ní kòpẹ́kòpẹ́ jákèjádò ilẹ̀ Nàìjíríà. Lydia Shamsi ni oníròyìn tó bá wọn wà níbẹ̀. Ìjọba àpapọ̀ ló ti sa gbogbo ipá wọn láti lè ṣe àdínkù ìṣẹ́ àti òṣì nílẹ̀ yìí látàrí ètò kan tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n yóò fi dẹ àwọn aláìní, àwọn tí nǹkan ò lọ déédé fún àti àwọn tí ò ní agbára àti ṣe ní iṣẹ́ ní àwùjọ wa. Mínísítà fún ìbáṣepọ̀ ọmọnìyàn àti bántọ́ṣẹ́ Dr. Betta Edu ló sọ̀rọ̀ yìí di mímọ̀ nígbà tí ó ṣe alábàápàdé gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún nígbà tí ó ṣe àbẹ̀wò iṣẹ́ rẹ̀ wá sí ìpínlẹ̀ Ògùn. Hakeem Jimoh ló jábọ̀ ìròyìn. Wọ́n ti rọ ládéládé lóyèlóyè àtọkùnrin àtobìnrin Akilẹ̀ Ìjẹ̀bú láti jẹ́ kí wọ́n fọwọ́sowọ́pọ̀ kí wọ́n sì fi ìgbánú kan sọ̀jà lórí bí àgbájọ ọwọ́ wọn ó ṣe sọ̀yà láti lè ṣe àtìlẹ́yìn fún ilé ẹ̀kọ́ gíga Ìjẹ̀bú Professional Excellence Foundation tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní Akilẹ̀ Ìjẹ̀bú. Èyí ni àwọn ọ̀rọ̀ tó jẹyọ níbi tí wọ́n ti ń ṣe ìfilọ́lẹ̀ ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ gíga ti Ìjẹ̀bú Professional Excellence Foundation IPEF léyìí tó wáyé ní gbọ̀ngàn Banquet Equity Resort Hotel tó wà lọ́nà Èrúnwọ̀n Ìjẹ̀bú Òde. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn sí iwájú sí i.
Bí ojúmọ́ ṣe ń mọ́ ní Akilẹ̀ Ìjẹ̀bú tí oyè sì ń là pèrègede ní ohun mèremère lóríṣiríṣi ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ìtàn tó rọ̀ mọ́ dídá ilé ẹ̀kọ́ gíga Ìjẹ̀bú Professional Excellence University sílẹ̀ ṣe rí. Ilé ẹ̀kọ́ gíga tó jẹ́ ìmọ́lẹ̀ ìrètí tó kún fún ọgbọ́n àti ìyanràn fún àwọn àrọ́mọdọ́mọ wa tó sì ń bọ̀. Nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ tí ẹnjìníà Olúṣẹ́gun Máfẹ́ sọ ní ẹni tó jẹ́ alága Ìjẹ̀bú Professional Excellence Foundation IPEF, ó ní ilé ẹ̀kọ́ gíga yìí ò ní dá lé orí ilé ìwé tí a ti ń bu omi ọgbọ́n mu nìkan, yóò fi àpẹẹrẹ ìwà rere lélẹ̀, ìmúniyege àti jíjẹ́ aṣíwájú láwùjọ. Alága wa ké sí àwọn ènìyàn lóríṣiríṣi láti jẹ́ kí wọ́n fọwọ́sowọ́pọ̀, pàápàá jùlọ ìrànlọ́wọ́ àti ìgbọ̀nwọ́sáwo láti lè jẹ́ kí àfojúsùn ilé ẹ̀kọ́ gíga Ìjẹ̀bú Professional Excellence University ó wá sí ìmúṣẹ. Ọmọọba Táyọ̀ Mábẹ́wéjẹ́ tó jẹ́ akọ̀wé fún ilé ẹ̀kọ́ gíga Ìjẹ̀bú Professional Excellence University náà sọ̀rọ̀ lórí àfojúsùn àti ìrètí wọn bí ilé ẹ̀kọ́ gíga yìí ṣe jẹ́ ìdásílẹ̀. Àwọn ọ̀tọ̀kùlú ìlú lóríṣiríṣi tí wọ́n jẹ́ ọmọ bíbí inú ìlú Ìjẹ̀bú náà jọ péjú pésẹ̀ síbẹ̀ tí wọ́n sì ṣe ìlérí láti lè jẹ́ kí àfojúsùn àti èròǹgbà dídá ilé ẹ̀kọ́ gíga yìí sílẹ̀ wó wá sí ìmúṣẹ. Lára àwọn ohun tí wọ́n gbà lérò fún ètò ẹ̀kọ́ yìí ni ẹ̀kọ́ ìmọ̀ nípa òfurufú, ẹ̀kọ́ nípa ìmọ̀ egbògi, ẹ̀kọ́ nípa ìbáraẹnisọ̀rọ̀, ẹ̀kọ́ nípa ààbò ayélujára, ẹ̀kọ́ nípa mímú ilé rírí gidi, ẹ̀kọ́ nípa ìmọ̀ ẹ̀rọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Kí ó tó di pé a ó máa tẹ̀síwájú nínú àwọn ìròyìn wa, ẹ jẹ́ kí a dé òkè lọ́hùn fún ìpolówó ọjà.
A lọ sí NTA Ìjẹ̀bú Òde fún ìpolongo. Ẹ̀yin onílé iṣẹ́ ńláńláńlá àti kéréje kéréje, ẹ̀yin ìyálọ́jà àti bàbálọ́jà.
Àsìkò ti tó láti mú ìmúgbòrò bá ọrọ̀ ajé yín. Ẹ̀yin oníjọsìn káàkiri, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, ẹ wá ṣe ìpolówó ọjà yín nílé iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde alárágbà yìí dá channel 63, àtúnwà lórí StarTimes channel 103. Bẹ́ẹ̀ náà ni ẹ̀rọ ayélujára káàkiri. Ẹ̀yin tí ẹ fẹ́ ṣayẹyẹ, ẹ máa bọ̀ ní àyíká wa ní NTA Ìjẹ̀bú Òde ní onírúurú ayẹyẹ bíi ìwúyè, ọjọ́ ìbí, ìgbéyàwó, òkú àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tún lè kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa ní NTA Ìjẹ̀bú Òde àbí kí ẹ pè sórí àwọn nọ́mbà wọ̀nyí: 08137230626 tàbí 08028292330. NTA Ìjẹ̀bú Òde, alárágbà yìí dání wá.
Ẹ káàbọ̀ padà. Mímójútó àti ìṣàyẹ̀wò àwọn ọkọ̀ wa, pàápàá jùlọ láti tẹ̀lé àwọn òfin àti ìlànà tó rọ̀ mọ́ ojú pópó ló lè ṣe àdínkù súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ojú pópó àti ìjàmbá ọkọ̀, pàápàá jùlọ lásìkò àwọn oṣù bàbàbà tí a wà nínú rẹ̀ yìí. Grace Àyànlékè ń ló ti ṣe òfíntótó bí ètò ìrìnnà ọkọ̀ ojú pópó ṣe ń lọ ní ìlú Ìbàdàn tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbí ni a ó ti máa mẹ́nu dúró fún ti ìròyìn fún talẹ́ tòní. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lójú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.